Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Nítorí pé kì í ṣe pé ẹ kàn ń sáré nìkan, nísìnyí ẹ jókòó, ẹ ń dúró, ẹ dẹ̀ ń rìn. Ẹ dẹ̀ ti ṣe ìpinnu nínú ọkàn yín pé ẹ ò ní dáwọ́ dúró. Ẹ kò ní dáwọ́ dúró láíláí. Àti pé ẹ kàn ní bẹ̀rẹ̀ eré sísá nìkan, ṣùgbọ́n ẹ máa sá eré náà, ẹ dẹ̀ máa yege. Ẹ sì máa parí eré náà. Kí ni mò ń sọ̀rọ̀ nípa tí mo bá sọ pé jókòó, dúró, rìn àti sáré? Ìkọ̀ọ̀kan nínú àwọn nǹkan wọ̀nyí jẹ́ nǹkan tí Bíbélì kọ́ wa láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kàn fẹ́ rí ìgbàlà kí wọ́n dẹ̀ máa sá eré wọn lọ. Kí ni iṣẹ́ ìránṣẹ́ mi? Kí ni mo lè ṣe? Mo fẹ́ gba ìgbéga. Mo fẹ́ ní owó púpọ̀. Mo fẹ́ eléyìí, mo fẹ́ ṣe nǹkan ńlá ṣẹ̀mọ̀. Kí ni iṣẹ́ ìránṣẹ́ mi? Kí ni ìpè mi? Àti pé kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣiṣẹ́ o. Ẹ wo ọmọ ìkókó. Wọ́n sùn sínú ibùsùn wọn. Wọn kì í dédé fò dìde lójijì kí wọ́n dẹ̀ máa sáré káàkiri gbogbo yàrá. Báyìí ẹ kàn rò ó pẹ̀lú mi. Nǹkan àkọ́kọ́ tí wọ́n máa ń kọ́ ni pé wọ́n máa kọ́ láti jókòó. Bíbélì sọ̀rọ̀ nípa ká wà ní ìjókòó pẹ̀lú Kristi ní òkè ọ̀run tó ga jù. Bíbélì kọ́ wa wípé Jésù ti jókòó sí ọwọ́ ọ̀tún Baba. Kò sọ̀rọ̀ nípa wípé ó dúró ní ọ̀run o. Gbogbo ìgbà ló máa ń sọ wípé ó jókòó, òun tí ó jókòó lórí ìtẹ́. Àti pé àwa náà jókòó ní ọ̀run pẹ̀lú Kristi Jésù. Jíjókòó ń sọ̀rọ̀ nípa wíwọnú ìsinmi Ọlọ́run lọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ kò fẹ́ gbìyànjú láti sá eré tí ẹ kò bá mọ bí ẹ ṣe lè wọ inú ìsinmi Ọlọ́run bí ẹ bá ṣe ń sá eré náà. Nítorí pé àwọn nǹkan máa ṣẹlẹ̀, ẹ máa túbọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúṣe. Àwọn ènìyàn máa túbọ̀ ta ọ̀pọ̀lọpọ̀ ọfà sí yín àti ọ̀pọ̀lọpọ̀ àtakò èṣù. Síbẹ̀síbẹ̀ nínú gbogbo ẹ̀, ẹ ní láti kọ́ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run kí ẹ sì wọnú ìsinmi rẹ̀ lọ. Bí bẹ́ẹ̀ kẹ́ ò ní láíláíláíláíláí lè ṣe é láì jẹ́ wípé ẹ ní àìfọ̀kànbalẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Àwọn ènìyàn fẹ́ ìgbéga, ṣùgbọ́n tí ẹ bá gba ìgbéga, ẹ máa tún ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe sí i. Nítorí náà ó gba ọ̀pọ̀lọpọ̀ àkókò nítòótọ́ láti kọ́ bí a ṣe lè wà ní ìjókòó nínú Kristi. Ìyẹn túmọ̀ sí pé tí àwọn ọmọ yín bá la àwọn ìṣòro kọjá, kẹ́ ẹ sì wà ní ìjókòó. Mo sì ń sọ̀rọ̀ nípa nínú ẹ̀mí. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí ẹ bá gbọ́ ìròyìn burúkú kan níbi iṣẹ́ pé ẹ máa pàdánù iṣẹ́ yín, ẹ wà ní ìjókòó. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí wọn ò bá yàn yín fún ẹgbẹ́ akọrin nílé ìjọsìn, ẹ máa wà ní ìjókòó nínú Kristi. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí ẹ bá rí i pé ọ̀rẹ́ yín tímọ́tímọ́ sọ àṣírí yín, ẹ wà ní ìjókòó nínú Kristi. Àmín. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ọ̀nà ló wà tí a lè fi pàdánù àlàáfíà wa tí a bá fẹ́, ṣùgbọ́n a kò ní láti ṣe bẹ́ẹ̀. Tí a bá kọ́ bí a ṣe lè sinmi nínú Ọlọ́run. Àwa tí a gbàgbọ́ ni a wọ inú ìsinmi Ọlọ́run. Báyìí mo lè sọ fún yín nípa gbogbo ìdí tí jíjókòó ṣe ṣe pàtàkì, ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀. Ẹ lè lọ ra àwọn ẹ̀kọ́ náà tí ẹ bá fẹ́ kí ẹ sì kọ́ nípa èyí. Ẹ jẹ́ kí n kàn sọ wípé nígbà tí olórí àlùfáà wọ inú ibi mímọ́ jùlọ láti rú ẹbọ fún ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn ní ẹ̀ẹ̀kan lọ́dọọdún, kò sí àga ìjókòó níbẹ̀ o. Wọn kò gbà wọ́n láàyè láti jókòó nítorí pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ májẹ̀mú ti iṣẹ́ ni. Àti pé nítòótọ́ wọ́n ní àwọn aago tí wọ́n rán mọ́ etí aṣọ wọn, wọ́n sì tún so okùn kan mọ́ wọn lára, eléyìí tí ẹnìkan tí ó wà ní ìta ibi mímọ́ ń dì mú. Tí wọ́n bá dẹ̀ ṣe ohun tí kò tọ̀nà, tí Ọlọ́run sì wá pa wọ́n, ẹnìkan ní láti fà wọ́n jáde síta. Ní gbogbo ìgbà tí wọ́n bá wà níbẹ̀, wọ́n ní láti máa ṣiṣẹ́ nítorí pé ó jẹ́ májẹ̀mú ti iṣẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí wípé a lè jókòó nínú Kristi. Ká má dẹ̀ ní láti ṣiṣẹ́, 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 ṣiṣẹ́ láti gbìyànjú dídi Kìrìsìtẹ́nì ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà pẹ̀lú ìyẹn, mi ò ní mẹ́nu bà wọ́n. Lẹ́yìn náà, ohun tó kàn ta ní láti kọ́ ni dídúró. Lẹ́yìn tí ọmọ bá ti jókòó, a sì ti ní ọmọ ọmọ tuntun kan, ọmọ oṣù 7 àti orí mi ò, ọmọ náà rẹwà púpọ̀ gan-an ni, ara mi ò lè gbà á, ó ti rẹwà jù. Ọmọ oṣù 7 ni ó sì fẹ́ẹ̀ tó 30 páùn níwọ̀n. Ó kàn dàbí ó kàn ti rẹwà jù, ẹ jẹ́ kí n kàn sọ fún yín. Torí náà lálẹ́ ìjọsìn ó gbìyànjú láti dìde mọ́ tábìlì mi. Ó jókòó, ṣùgbọ́n báyìí ó ti fẹ́ dúró. A ní láti kọ́ bí a ṣe lè dúró lòdì sí èṣù. A ní láti kọ́ bí a ṣe lè dúró gírí nígbà tí àwọn nǹkan bá ń lòdì sí wa. Ẹ ò lè sáré ṣáájú kí ẹ tó kọ́ bí ẹ ṣe lè dúró. Torí bí ẹ bá ṣe ń sáré, àwọn nǹkan kan wà tó máa máa dojúkọ yín. Ẹ dẹ̀ máa ní láti dúró gírí kí ẹ dojúkọ ọ̀tá. Lẹ́yìn náà a ní láti kọ́ bí a ṣe lè rìn ṣáájú kí ẹ tó lè sáré.
Ẹ ní láti kọ́ bí ẹ ṣe lè rìn. À ń rìn pẹ̀lú Ọlọ́run. À ń rìn nínú ìfẹ́. À ń rìn nínú ẹ̀mí. À ń rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìrìndé kan bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kan. Ọjọ́ Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta, àwo, ilé ìtajà, ilé nínú, lọ síbi iṣẹ́, lọ síbi iṣẹ́ ní ọjọ́ Ajé, ọjọ́ Ìṣẹ́gun, lọ sílé ìjọsìn lọ́jọ́ ìsinmi, ọjọ́ Ajé, Ìṣẹ́gun. Ó wà nípa kíkọ́ bí a ṣe lè ṣe àwọn nǹkan yìí ní ojoojúmọ́ ayé wa. Láti rìn pẹ̀lú Ọlọ́run. Lẹ́yìn náà Ọlọ́run á wá tú yín sílẹ̀ láti sá eré yín. Lálẹ́ yìí a máa sọ̀rọ̀ nípa bí a ṣe lè sá eré yìí láti yege. Kì í sì ṣe bí ẹ ṣe máa sá eré yín nìkan, ṣùgbọ́n bí ẹ ṣe máa parí eré náà. Hébérù orí 12 ẹsẹ̀ 1. Níwọ̀n ìgbà tí a ní àwọn tí wọ́n ń jẹ́rìí sí agbára ìgbàgbọ́ tí wọ́n yí wa ká bí àwọsánmọ̀ báyìí, tí wọ́n ti jẹ́rìí sí òtítọ́, ẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rẹ́ ìwà ipá. Ẹ jẹ́ kí a pa gbogbo àwọn ohun ìdíwọ́ tì sí apá kan, gbogbo ìwúwo tí kò ṣe pàtàkì àti àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ń rọrùn tí wọ́n sì ń fi ọgbọ́n láti jẹ́ kí wọ́n dì mọ́ wa. Kí á sì sá, gbogbo yẹn sọ pé sáré. Pẹ̀lú ìfaradà àti sùúrù àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti ìtẹramọ́ṣẹ́ tó péye, eré ìje tí a yàn eléyìí tí ó wà ní iwájú wa. Gbogbo wa la ní eré láti sá. Tí tèmi ò tiẹ̀ ṣe fi pamọ́. Gbogbo eré ìje kọ́ ló dá lórí iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n gbogbo wa la ní eré láti sá. Eré yín lè jẹ́ pé ní báyìí títọ́ àwọn ọmọ ìyanu ńlá mẹ́rin ni. Mi ò mọ̀, eré yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lè jẹ́ pé ẹ fẹ́ tún ilé yín ṣe àti títún gàráàjì yín ṣe, ẹ mọ̀, èmi ò mọ̀, ṣùgbọ́n gbogbo wa la ní iṣẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Láti sì lè ṣe iṣẹ́ náà ní láti mọ bí a ṣe lè fi ojú sí i. Ẹ jẹ́ kí n sì sọ fún yín, èṣù jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú kó máa jẹ́ kí àwọn èèyàn má láfojúsí. Kódà máa mú wọn báyìí, ẹ tẹ́tí gbọ́ mi, láti gbìyànjú ṣíṣe nǹkan nípa ohun tí wọn kò lè ṣe ohunkóhun nípa. Ṣé ẹ gbọ́ mi? Gbígbìyànjú láti ṣe àtúnṣe àwọn nǹkan tí ẹ kò lè ṣe tó yẹ pé Ọlọ́run nìkan ló lè ṣe. Ṣùgbọ́n ní báyìí a lè tẹ̀síwájú láti máa sá eré wa lọ tí a bá mọ bí a ṣe lè wà ní ìjókòó, bí a ṣe lè dúró àti bí a ṣe lè máa rin ìrìn wa. Ẹ rántí pé ẹ̀ẹ̀kan lè máa sáré o. Ẹ ní láti jókòó, ẹ ní láti dúró, ẹ ní láti rìn, lẹ́yìn náà kẹ́ wá sáré. Mo fẹ́ràn àwọn ẹ̀kọ́ eléyìí gangan torí pé mo rò pé wọ́n jẹ́ àwọn ọ̀nà tí ó dára láti fi hàn wá pé àwọn nǹkan mìíràn wà tí a ní láti kọ́ kí á tó lè kó ipa nínú àwọn nǹkan ńlá kọ̀ọ̀kan. Lákọ̀ọ́kọ́, a ní láti ní ìpìlẹ̀ nínú ayé wa. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 àti 9. Mo fẹ́ràn wípé wọ́n ti fi àmì òróró yan Dáfídì láti jọba fún 20 ọdún kó tó wọ adé náà. Kí ló ṣẹlẹ̀ láàárín àwọn 20 ọdún náà? Ẹ jẹ́ kí a wò ó. Ó ní ìjà pẹ̀lú Gòláyátì. Ó ní láti farapamọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún torí ọba ìkà tí ó gbìyànjú láti pa ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ó ní láti kọ́ bí ó ṣe máa yanjú àwọn ọ̀tá rẹ̀. Ẹ ò ní wọ adé yẹn tí Ọlọ́run ti yà sọ́tọ̀ fún yín. Ìyẹn adé ìṣẹ́gun láti sá eré yín tí ẹ bá mọ bí ẹ ṣe lè máa dojúkọ ọ̀tá yín. Àmín. Ó dà Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 sí 9. Ẹ ṣọ́ra ìyẹn pẹ̀lú ìwà ìpẹ̀lẹ́ ìbàlẹ̀ ọkàn, ẹ dira yín gírí. Nítorí èṣù tí í ṣe ọ̀tá yín yẹn ń rìn káàkiri bí kìnìún tí ń bú ramúramù nínú ebi pípa tó le, ó ń wá ẹni tí yóò pa jẹ. Gbogbo yín ẹ sọ pé kò ní jẹ́ èmi. Ẹ takò ó pẹ̀lú ìgbàgbọ́ tó dúró gbọ̀ngbọ̀n lòdì sí ìbẹ̀rẹ̀ rẹ̀, tó fi ìdí múlẹ̀, tó ní agbára àìṣeéyẹ̀, tó dúró déédéé. Kí ẹ mọ̀ pé àwọn onígbàgbọ́ ẹgbẹ́ yín jẹ irú ìyà kan náà, ìyẹn gbogbo àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ yín níwọ̀n ìgbà tí wọ́n wà nínú ayé. Ṣé mo lè sọ nǹkan fún yín lálẹ́ yẹn? Ẹ̀yin nìkan kọ́ ló ní ìṣòro ní ayé yìí o. Torí pé àwọn èèyàn kan bójú jẹ́ kò túmọ̀ sí wípé wọn ò la nǹkan kan kọjá. Òtítọ́ ọbẹ̀ ni wípé bí ẹ bá ṣe ń dàgbà nínú Olúwa sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe ní máa ṣe àfihàn àwọn nǹkan tí ẹ̀ ń là kọjá sí nígbà tí ẹ bá ń là wọ́n kọjá. Nítòótọ́, àwọn tí wọ́n dàgbà gan-an lè tẹ̀síwájú láti wàásù sí àwọn ènìyàn mìíràn nígbà tí wọ́n bá ní ìpalára gidigidi tí wọ́n lérò pé wọn kò lè faradà. Àwọn ènìyàn náà kò sì lè láéláé mọ ohun tí wọ́n ń faradà. Ṣùgbọ́n àwa sì jẹ́ ọmọ ọwọ́ Kìrìsìtẹ́nì. Nígbà tó jẹ́ pé tíṣòro bá dé, gbogbo nǹkan ní ayé ni ó ní láti dúró ṣinṣin. Mi ò lè lọ sílé ìjọsìn lọ́sẹ̀ yìí torí pé mò ń bínú torí pé mi ò gba ìgbéga tí mo ti ń retí ní ibi iṣẹ́ mi ní ọ̀sẹ̀ tó kọjá. Mi ò lè ṣe iṣẹ́ mi dáadáa ní jẹ́lé òsì mi torí pé Mo ń bínú sí ọ̀rẹ́ mi, torí náà báyìí mo ní láti wà ní ilé kí n dẹ̀ banújẹ́ ní òpin ọ̀sẹ̀ yìí. Mi ò lè gbádùn ọjọ́ mi lónìí torí pé Dave ń weré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kò sí fún mi lákìyèsí, torí náà mo ní láti bara jẹ́ kí n dẹ̀ fi gbogbo ọjọ́ sunkún nínú balùwẹ̀, kí n dẹ̀ tún ilé ṣe, kí n dẹ̀ fi ìbínú ti àwọn ilẹ̀kùn, kí n dẹ̀ máa ṣe bí wèrè káàkiri. Ṣé mọ̀, mo kọ́ ẹ̀kọ́ Bíbélì ní ilé fún ọdún 5, mo sì wàásù fún àwọn èèyàn 25 fún ọdún 2.5 àti bóyá 25 mìíràn sí yẹn nínú ẹ̀kọ́ Bíbélì mìíràn fún. Torí náà fún ọdún 5, kì í ṣe fún ọjọ́ 5 tàbí ọ̀sẹ̀ 5, fún ọdún 5 ni wọn ò dẹ̀ sanwó fún mi rárá. Mo sì ti fi iṣẹ́ mi alábọ́dé sílẹ̀ láti lè ṣe é. Nítorí náà owó mi dínkù gan ni. Kò dẹ̀ yé mi ìdí tí mo fi ń ṣe gbogbo àwọn ìrúbọ ńlá wọ̀nyí tí kò dẹ̀ dàbí ẹni pé ó ń ṣiṣẹ́. Mo ń gbìyànjú láti sáré. Mo fẹ́ àwọn nǹkan ńláńlá, mo fẹ́ àwọn àǹfààní tó pọ̀ sí i. Mo fẹ́ máa ṣe àwọn nǹkan bí eléyìí, ṣùgbọ́n mi ò tí ì kọ́ láti jókòó nínú Kristi, mi ò tí ì kọ́ bí mo ṣe lè sinmi nínú rẹ̀. Mi ò mọ bí mo ṣe lè dojúkọ ọ̀tá. Mi ò mọ bí mo ṣe lè ní ìṣòro kí n dẹ̀ má ṣàròyé tàbí kanra nípa ẹ̀ ní gbogbo ìgbà. Dájúdájú mi ò dẹ̀ rìn nínú ìfẹ́. Ṣùgbọ́n mò ń gbìyànjú láti sá eré mi. Ṣé ẹnìkan wà nílé ní ibí yìí ní alẹ́ yìí? Àwọn èèyàn ń pa mí lẹ́rìn lónìí nítorí pé wọ́n fẹ́ rí ìgbàlà, wọ́n dẹ̀ fẹ́ ní iṣẹ́ ìránṣẹ́. Nǹkan àkọ́kọ́ tí a sì ní láti ṣe ni ká rí ìgbàlà, ká dẹ̀ wá ọgbọ́n orí díẹ̀ sí i. Nǹkan tó sì burú jù tá a lè ṣe lóòótọ́ ni ká gbé onígbàgbọ́ tuntun sí ipò olùdarí nínú ayé. Gbogbo nǹkan tí à ń ṣe ni pé à ń béèrè láti pa wọ́n lára ni. Éfésù orí 6 ẹsẹ̀ 12. Ẹsẹ̀ 12, nítorí kì í ṣe ènìyàn ni à ń bá jagun. Jíjàkadì pẹ̀lú àwọn alátakò ilé ayé bí kò ṣe àwọn ẹ̀mí burúkú ojú ọ̀run, àwọn ọ̀gá ẹ̀mí òkùnkùn tí wọ́n jẹ́ àwọn aláṣẹ àti alágbára òkùnkùn tó wà ní ilé ayé yìí tí wọ́n ju ti àdáyébá lọ. Nítorí èyí, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ bá lè dìde dúró láti jà nígbà tí ọjọ́ ibi bá dé títí ewu. Nígbà tí ìjà ìyẹn àwọn ìbéèrè rògbòdìyàn bá sì dé òpin, kí ẹ lè wà ní ìdúró, ìyẹn ìdúróṣinṣin ní ayé yín, ẹ di ayé yín mú gírí. Torí náà bí a ṣe ń gbìyànjú láti sá eré kódà nígbà tí a bá dé ìkóríta yẹn, níbi tó jẹ́ pé ohun tí à ń ṣe nìyẹn. Lótìtọ́ tí ẹ bá fẹ́ mọ òtítọ́, mi ò dẹ̀ fẹ́ kàn yín lóminú nígbà tí mo bá sọ eléyìí. Ṣùgbọ́n tí ẹ bá ṣe ń ní ìgbéga sí, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ní láti dojúkọ ara yín sí. Mo mọ̀ pé inú yóò dùn nípa ìyẹn, ṣùgbọ́n ṣé ẹ mọ̀? Ṣùgbọ́n máa sọ eléyìí náà. Bí ẹ bá ṣe ń dàgbà nínú Kristi sí, bẹ́ẹ̀ ni kò ṣe ní yọ yín lẹ́nu sí. Nítorí pé ẹ kò sáré nìkan, nísinsìnyí ẹ ti jókòó, ẹ ń dúró, ẹ dẹ̀ ń rìn. Ẹ dẹ̀ ti pinnu ní ọkàn yín wípé ẹ kò ní jáwọ́, ẹ ò ní láéláé jáwọ́, àti wípé ẹ kàn ní dédé bẹ̀rẹ̀ eré sísá nìkan, ṣùgbọ́n ẹ máa sá eré náà, ẹ dẹ̀ máa sá láti yege, ẹ dẹ̀ máa sá eré yín dópin. Ohun tí mo fẹ́ fi gbogbo ọkàn mi gbìyànjú láti sọ lálẹ́ yìí fún yín ni wípé ẹ dẹ́kun jíjẹ́ kí àwọn ìṣòro yín kọ yín lẹ́sẹ̀. Eléyìí gangan ni ọ̀rọ̀ Ọlọ́run fún yín lálẹ́ yìí. Ẹ dẹ́kun jíjẹ́ kí àwọn ìṣòro yín kọ yín lẹ́sẹ̀. Nígbà tí ẹ bá ní ìṣòro, ẹ ní láti dúró sílé kínú yín bàjẹ́ fún ọ̀sẹ̀ 2. Ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́ ẹ máa ṣe fún yín tẹ́ ẹ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Nígbà tí ẹ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe nǹkan tí ẹ mọ̀ ṣe. Ọ̀rọ̀ yẹn máa dára fún ìwé o. Ohun tí ẹ ní láti ṣe nígbà tí ẹ ò bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe nǹkan tẹ́ ẹ mọ̀ láti ṣe. Gbogbo wa dẹ̀ mọ nǹkan kan ṣe. Ẹ mọ̀ láti dìde kẹ́ ẹ lọ síbi iṣẹ́, ẹ mọ̀ láti lọ sí ilé ìjọsìn, ẹ mọ̀ láti gbàdúrà, ẹ mọ̀ láti ka Bíbélì yín, ẹ mọ̀ láti lọ ṣe dáadáa sí ẹlòmíràn. Ẹ dẹ̀ wò, eléyìí ni nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe, nǹkan tó dẹ̀ ń wù ni. Kì í ṣe nǹkan tí ẹnìkan retí kí ẹ ṣe gẹ́gẹ́ bí ọmọdé Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n à ń kọ́ bí a ṣe lè jókòó nínú Kristi, à ń kọ́ bí a ṣe lè dúró lòdì sí ọ̀tá, à ń kọ́ bí a ṣe lè rìn nínú Ọlọ́run. Níkẹyìn a dẹ̀ ń kọ́ bí a ṣe lè sá eré wa. Ṣùgbọ́n tí mo bá ń gbìyànjú láti sáré, tí mi ò sì mọ bí mo ṣe lè jókòó, tí mi ò dẹ̀ mọ bí mo ṣe lè dúró, tí mi ò dẹ̀ mọ bí mo ṣe lè rìn, Nígbà náà màá kàn máa pa àwọn ènìyàn lára ju bí mo ṣe lè ṣe ìrànlọ́wọ́ fún wọn lọ. Eléyìí gangan dẹ̀ ni ìdí tó fi jẹ́ pé ní gbogbo ìgbà ìran tí ẹ ní fún ayé yín, ò kì í fi ń tètè ṣẹlẹ̀ tó bí ẹ ṣe rò wípé ó yẹ kí wọ́n ṣẹlẹ̀. Torí pé nítorí wípé ẹ kàn rò wípé ẹ ti ṣe tán kò túmọ̀ sí wípé ẹ ti ṣe tán o. Nítorí náà gbogbo ohun tí a kàn ní láti máa ṣe lọ ni ká ṣe ohun tí a gbàgbọ́ pé Ọlọ́run sọ pé ká ṣe. Ẹ dẹ̀ gbà mí gbọ́, nígbà tí ó bá ṣe tán, nígbà tí àkókò bá tó láti sáré, ẹ máa sáré. Báyìí, mo gba àkókò díẹ̀ lọ́dún tó kọjá. Nítòótọ́ ó jẹ́ ọ̀sẹ̀ 8. Mo dẹ̀ ṣe àkọsílẹ̀ kékeré kan nípa àwọn nǹkan tí ò nítumọ̀ tó ṣẹlẹ̀ sí mi, tó jẹ́ wípé ọ̀tá ló ṣètò gbogbo wọn láti kàn fi jí àlàáfíà mi lọ. Báyìí nínú àwọn ọ̀sẹ̀ 8 wọ̀nyí, mo ń gbìyànjú láti kọ ìwé, ṣètò orí móhùnmáwòrán àti àwọn ìpàgọ́. Mo sì fẹ́ràn púpọ̀ láti má rí ìbínú nígbà tí mo ń gbìyànjú láti ṣe wọ́n. Ó máa wù mí gan ni tí gbogbo ipò mi bá dára, tí ibì kankan nínú ara mi ò bá dùn mí, tí gbogbo nǹkan sì ṣe mọ̀ lọ dáadáa. Mi ò mọ̀ bóyá ẹ wà níbí lálẹ́ àná tàbí ẹ sí níbí, ṣùgbọ́n mo sọ fún wọn pé ọ̀sẹ̀ 12 tó kọjá lọ́jọ́ ajé tó kọjá yìí, wọ́n pààrọ̀ eegun ìbàdí mi. Nítorí náà, níbí nípasẹ̀ oore ọ̀fẹ́ ti Ọlọ́run, mo ti lo oṣù 3 lẹ́yìn ìgbà náà lórí pẹpẹ. Ṣé ẹsẹ̀ dẹ̀ ń dùn mí? Rárá, mo ò ṣe dáadáa, ṣùgbọ́n ó máa ń gan nígbà tí mo bá lọ sílé lálẹ́. Ní alẹ́ àná nígbà tí mo lọ sí ilé, ó gan pa, ní àárọ̀ yìí ó tún gan. Lálẹ́ yìí ó máa gan. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Mò ń sá eré tèmi. Mo wà níbí láti ṣe ohun tí Ọlọ́run ní kí n ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, tí ẹ bá fẹ́ fi gbogbo ọ̀nà bá Ọlọ́run lò, ẹ yá a ní ìgboyà. Àní mi ò tiẹ̀ mọ̀ bí mo tún ṣe lè sọ ju báyìí náà lọ. Mo ní a ní láti ní ìgboyà àti wípé a ní láti pinnu wípé mi ò ní jẹ́ onígbàgbọ́ ọ̀lẹ aláròyé tí kò mọ̀ kan. Mo máa fi taratara ṣe pẹ̀lú Ọlọ́run, tí mo bá dẹ̀ máa jẹ́ Kìrìsìtẹ́nì, mo máa jẹ́ gidigidi. Mo máa dúró ṣinṣin fún Ọlọ́run, mo dẹ̀ máa ran àwọn ènìyàn lọ́wọ́. Mo wà níbí yìí láti ran àwọn ènìyàn lọ́wọ́. Ó máa yà yín lẹ́nu tán pátápátá tí ẹ bá mọ díẹ̀ nínú àwọn ohun tí àwọn olórí yín ń faradà nígbà tí wọ́n ń wàásù fún yín tí kò tiẹ̀ wulẹ̀ yé yín rárá ohun tí wọ́n ń faradà. Torí náà, lákòókò ẹ jẹ́ ká ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀, lẹ́yìn náà màá wá sọ fún yín díẹ̀ nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Tímótì kejì orí 4, ẹsẹ̀ 7 àti 8. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo lo ọdún púpọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ olókè sílẹ̀ nígbà tí ipò mi ń lọ sókè tó ń lọ sílẹ̀ tó ń lọ sókè tó ń lọ sílẹ̀ tó ń lọ sókè tó ń lọ sílẹ̀. Nígbà tí ìyẹn bá wá sú yín tán, nígbà náà lẹ máa wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ ìdúróṣinṣin láyé yín. Mo ti ja ìjà rere, ìjà tó tọ́, tó níyì, tó dẹ̀ lọ́lá. Gbogbo yín ẹ sọ pé mo jà. Mo ti dé òpin eré ìje náà. Mo ti pa ìgbàgbọ́ mọ́. Mo dẹ̀ dìrọ̀ mọ́ ìgbàgbọ́ náà. Nípa àwọn nǹkan tó kù nísinsìnyí, adé òdodo náà wà nílẹ̀ fún mi. Ìyẹn adé ìṣẹ́gun fún ṣíṣe nǹkan tó tọ̀nà pẹ̀lú Ọlọ́run. Eléyìí tí Olúwa onídàájọ́ òdodo yóò fún mi tí yóò dẹ̀ san padà ní ọjọ́ ńlá náà. Èmi nìkan kọ́ ni yóò sì fún, yóò fún gbogbo àwọn tí wọ́n ń fi tìfẹ́, tí ìfẹ́ retí àti fọkàn sí ìfarahàn rẹ̀. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Jésù ń padà bọ̀. Mo dẹ̀ ti ṣe ìpinnu ní ìparí ọdún tó kọjá wípé mo ní láti túbọ̀ ṣe ẹ̀kọ́ díẹ̀ sí nípa gbígbé fún ayérayé. Kì í kàn ṣe gbígbé fún àsìkò tí mo wà lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ mọ bí ayé ṣe kéré tó tí a bá fi wé ayérayé? A máa gbé títí láíláí. Tí nǹkan ò bá wá lọ fún mi bí mo ṣe fẹ́ nígbà tí mo wà níbí ńkọ́? Mo ní ìgbà yẹn ńkọ́ tí gbogbo nǹkan tí mo fẹ́ kò bá ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà níbí. Nínú ìwé Hébérù orí 11 pè é ní agbo àwọn onígbàgbọ́ ńlá. Níbi tí àwọn arákùnrin àti àwọn arábìnrin tó lókìkí tí a sọ̀rọ̀ nípa ti pọ̀, wọ́n ṣe eléyìí nípa ìgbàgbọ́, wọ́n ṣe ìyẹn nípa ìgbàgbọ́.
Ṣùgbọ́n nígbà náà ó dé apá kan pàtó tí mo fẹ́ràn gan-an ni. Ó dẹ̀ sọ wípé gbogbo àwọn eléyìí, bó tilẹ̀ jẹ́ wípé wọn kò rí ìwá sí ìmúṣẹ ìgbàgbọ́ wọn, wọ́n dúró lórí ìgbàgbọ́, wọ́n dẹ̀ kú nínú ìgbàgbọ́, wọ́n gba Ọlọ́run gbọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan, ohun tó ṣe pàtàkì jù ò kí ń ṣe pé mo gba ohun tí mo fẹ́ gan-an. Ó wà nípa pé mò ń rìn lọ nínú ìgbàgbọ́. Pé mò ń ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run lọ, pé mò ń gbọ́ Ọlọ́run gbọ́ lọ, pé mò ń sọ àwọn nǹkan rere nípa Ọlọ́run lọ. Ṣé ẹ mọ̀ nǹkan, kì í ṣe nípa àwa. Ó sọ pé mo ja ìjà rere, mo sì ń dúró de ìfarahàn rẹ̀. Mo dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì báyìí nínú Bíbélì. Ó yanilẹ́nu nígbà tí Ọlọ́run bá ń darí yín sí i. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì tí wọ́n ń rọ̀ wọ́n láti ṣe eléyìí nítorí pé Olúwa ń bọ̀ láìpẹ́, tàbí kán ń ṣe ìyẹn nítorí pé Olúwa ń bọ̀ láìpẹ́. Níbì kan Paul sọ pé máa gbé ìgbé ayé àìmọ̀tara ẹni nìkan nítorí pé Olúwa wà nítòsí. Torí náà, a kò fẹ́ dúró di ìgbà tí ìpè bá dún ká wá tètè máa gbìyànjú láti gbáradì. A fẹ́ gbé ìgbésí ayé ẹni tó ti ṣe tán. Ìyẹn dẹ̀ túmọ̀ sí pé ní ojoojúmọ́ ayé wa, à ń lépa Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa. Torí náà ká bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 22. Pọ́ọ̀lù sọ pé nísinsìnyí, gẹ́gẹ́ bí ẹ̀mí ti ń darí mi, mò ń lọ sí Jerúsálẹ́mù. Ó dẹ̀ yẹ kí n lọ, ó dẹ̀ pè mí nípasẹ̀ ìjẹ́rìí ọkàn tèmi, láì mọ ohun tí yóò ṣẹlẹ̀ sí mi níbẹ̀. Àyàfi wípé láti ìlú dé ìlú, ẹ̀mí mímọ́ ń fi àmì hàn mí kedere wípé ẹ̀wọ̀n àti ìyà ń dúró dè mí ní ibẹ̀. Báyìí ṣe mọ̀, kò wù mí láti sọ eléyìí ṣùgbọ́n ṣé a ní àwọn irú onígbàgbọ́ tó jingíri tó pọ̀ tó báyìí lónìí? Tí wọ́n máa sọ pé mi ò bìkítà nípa ohun tó máa ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run sọ pé lọ, mo sì máa lọ. Ẹ wò, mo gbàgbọ́ pé a nílò láti túbọ̀ ní okun sí i. A nílò láti túbọ̀ ṣe ìpinnu díẹ̀ sí i wípé a máa parí eré ìje wa àti pé a kò ní dáwọ́ dúró tàbí ká jáwọ́. Ó sọ pé mo ẹ̀mí mímọ́ ló ń darí mi pé mo ní láti lọ ṣe eléyìí. Ṣùgbọ́n n kò ka ẹ̀mí mi sí ohunkóhun. Mo dẹ̀ fẹ́ràn eléyìí ẹsẹ̀ 24. N kò ka ẹ̀mí mi sí ohunkóhun tí ó ní iye lórí fún ara mi. Ohun tí mò ń lépa ni láti parí eré ìje mi àti iṣẹ́ tí mo ti gbà. Eléyìí tí Jésù Olúwa wa fi lé mi lọ́wọ́. Èyí ni pé kí n tẹnu mọ́ ìyìn rere ọ̀rọ̀ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run. Wàyí o, èmi gan-an mo pe gbogbo ẹ̀yin tí mo ti ń wàásù ìjọba Ọlọ́run láàárín yín kò tún ní fi ojú kàn mí mọ́. Pétérù mọ̀ pé òun ò ní pẹ́ kú, ṣùgbọ́n ó sọ pé màá parí eré tèmi. Màá tẹ̀síwájú láti máa ṣe ohun tó yẹ kí n ṣe títí di ọjọ́ ikú mi gangan. Báyìí, Ọlọ́run kò fẹ́ ká jẹ́ kí àwọn nǹkan kéékèèké tí kò ní ìtumọ̀ yọ wá lẹ́nu tàbí múnú bí wa ní gbogbo ìgbà. Ní òtítọ́, Pọ́ọ̀lù sọ àwọn nǹkan tó dára, ó tún sọ fún àwọn ènìyàn nínú ìwé Kọ́ríńtì kìíní orí 7. Tí ẹ bá ti ṣègbéyàwó ó dára, ṣùgbọ́n tí ẹ ò bá ti ṣègbéyàwó ẹ má sáré láti ṣe torí ẹ ó ní àwọn nǹkan mìíràn láti ṣàmójútó fún tí ẹ kò ní láti ṣàmójútó fún tí ẹ kò bá ti ṣègbéyàwó. Àní ó panilẹ́rìn lóòótọ́, ẹ ní láti mo ní. Mi ò fẹ́ gba àkókò láti lọ síbẹ̀ lálẹ́ yìí torí mo ní àwọn ibì kan tí mo fẹ́ wà, ṣùgbọ́n ó dàbí pé Pọ́ọ̀lù kàn sọ pé ṣé mọ̀ àní kò sí nǹkan tó burú nínú ẹ̀, ṣùgbọ́n ṣé mọ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó yé yín pé nígbà tí ẹ bá ti ní ọkọ tàbí ìyàwó ẹ máa ní láti ṣàmójútó àwọn nǹkan tẹ́ ní láti ṣàmójútó tẹ́lẹ̀. Gbogbo wa Pọ́ọ̀lù sì ni wípé Olúwa ń bọ̀, àní ó rò wípé Jésù ń bọ̀ ṣe mọ̀ láìpẹ́ ọjọ́. Torí náà tí òun bá rí bẹ́ẹ̀ nígbà yẹn, báwo ló ṣe yẹ káwa máa hùwà báyìí? Mi ò mọ̀ ní pàtó ìgbà tí ó ń bọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó súnmọ́ ju ìgbà yẹn lọ. Mo sì mọ̀ wípé gbogbo ọjọ́ tó ń kọjá lọ, ó ń súnmọ́ ju bó ṣe súnmọ́ lánàá lọ. Àti bí ìdánilójú bí a ṣe jókòó níbí lálẹ́ yìí, ìpè náà yóò dún, yóò pín ọ̀run ìlà oòrùn sí méjì. Àwọn òkú yóò dìde láti ilẹ̀ àti pé a ó lọ sókè nínú afẹ́fẹ́. Gbogbo wa dẹ̀ la máa pàdé rẹ̀. Hallelujah o! Nígbà náà dẹ̀ ni inú yín yóò dùn wípé ẹ kò dáwọ́ dúró. Ẹ máa fẹ́ rán yín létí wípé tí àwọn ìṣòro bá fẹ́ kọ yín ní ẹsẹ̀, ẹ tẹra mọ́ ṣíṣe ohun tí ẹ mọ̀ láti ṣe. Ẹ fojú sí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ kí ẹ dẹ̀ má sọ ìrètí nù. Hébérù orí 12 ẹsẹ̀ 1 àti 2 jẹ́ ẹsẹ̀ Bíbélì tó dára kí a fi ìfaradà sá eré ìje tí ó wà níwájú wa kí a máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣetán yìí.